Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Àṣà.
Ìyẹn ìyá Adásọ́lá.
Èyí jẹ́ Adásọ́lá kò sí lẹ́mú mi. Ìkọ́kù kan tí mo fún bẹ́ẹ̀, ọ̀sẹ̀ yakata. Àwọn èèyàn ní kí n wọlé. Bí mo ṣe wá wọlé nu, wíwọlé tí ń wọlé, èmi ọ̀mọ̀ pé.
Ẹdún, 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 ìkúùkù ẹyọ kan láti ṣe akata.
Wọlé yìí Wọ́n ṣe yakata pátá nìkan ló kù díẹ̀. Èmi bá wọlé. Nígbà mo wọlé lédè kan, ọkọ̀ mi sàní ẹ̀ ìtọ́ fẹ́ dálẹ̀ náà nu.
Ẹdún, ẹdún, madam.
Bó ṣe wà, ọ̀daràn ni. Ní ọjọ́ kìíní àná, ọ̀rọ̀ yìí ó bẹ̀rẹ̀ láti àbúrò ìyàwó àbúrò mi, ó gún lọ́bẹ lọ́rùn. Òyìn dẹ̀ ń gbé ọmọ ọjọ́ kẹjọ lọ́wọ́.
Irọ́ ti fọ́ orí yín.
Lọ́jọ́ tó wá di pé.
Kí lẹ pé kọ yín lẹ́ẹ̀kan sà?
Abduljalil Mustapha Olúníyì.
Abduljalil Mustapha Olúníyì, onírọ́ ayé.
Bó tiẹ̀ kọ́kọ́ rẹ, èmi Wálé Akóredé Òkúnnù sọ fún ọ pé kọ́kọ́kọ́ gbọ́ Kọ́kọ́rọ́ Alátẹ talẹ́ òní ná látọwọ́ Oríyọmí Hamzat. Gbọ́ náà, ó ṣeé ṣe kọ́ dẹ́rù rẹ padà yàrá.
Ẹ káàlẹ́, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Àlejò wa, ọkùnrin ni wọ́n mẹ́jọ wá, àbóbìnrin ló mẹ́jọ wá, mọ́gàjì?
Obìnrin ni, obìnrin ni. Obìnrin ti wá ń jọ Friday tẹ́lẹ̀ kí bàbá tó wálé ni.
Ẹ̀sùn wo lẹ fi kàn wọ́n sà mà?
Èmi Fásilátù Mustapha, mo fi ẹ̀sùn kan ọkọ mi torí pé kò tọ́jú àwọn ọmọ. Abímọ́wò ni.
Tó ti tán.
Abímọ́wò ni. Kókó ntí tí ọba máa ṣe fáwọn ọmọ ẹ̀, mo fẹ́ mọ̀. Ó sì tún wá ná mi mọ́bi tí mo gbà. Àwọn landlord gan ti sọ fún pé níjọ́ Sunday tí mo lọ sí Smith landlord, kí n sọ fún ọkọ mi kó má lù mí pa o, ó sì mọ́ wà lé mi tèmi mọ́. Kókó tí ọba máa ṣe fáwọn ọmọ, ó sọ bẹ́ẹ̀. Tóró ti sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ pé tá a bá ti kú òkọ́kọ́ ra tẹ òun àgbọ̀ ọmọ lọ́wọ́ mi. Ọmọ mi sì ní ilé fílẹ̀ tọrọ ọmọ tí mo jìyà jìṣẹ́ lórí ni.
Àmọ́ ọmọ mélòó lẹ bí fún wọn?
Méjì ni mo bí fún.
Ṣé bí wọn fẹ́ lòmíì àbáwọn nìkan ni?
Mo bímọ àgbà méjì sẹ́lòmíì.
Ẹ tó dọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé tán máa ń nà yín? Kí ni ẹ máa ń ṣe?
Lórí ọ̀rọ̀ ọmọ tá a bá ní bàbá o, Fàùsíà o, ní táwọn ní tó ń balagba tó rí kele yìí ní tó ń ṣe, mo ní ó lè ṣe mọ́ ṣe nǹkan bẹ́ẹ̀ ni. Nígbà àwọn ọmọ bá lọ skul, tí wọ́n bá pín owó, èmi nìkan lẹ́ẹ̀dá lé. Wọ́n sì ti wà ní ọlùdé bẹ́ẹ̀. Mo ti sọ fún ọ pé ẹ múra o, ọmọ kan fẹ́ bọ́ sí secondary school, èyí first born tí mo bí fún wọn. Mo ní ọlùdé wọn lọ lẹ́sìn. Mo sọ fún ọ pé wọ́n ti fẹ́ wọlé bẹ́ẹ̀ o, ẹ má dá mi lé o. Tí owó bá jẹ́ 30,000, ṣéjú àbúrò wọn ni mo fi ń sọ níjọ́ Sunday ṣọ́ọ̀pù wọn. Àjọ dá méjì torí pé sálísílẹ̀ tí mo lọ, wọ́n ṣàlàyé fún yín pé kí n má bàa yín sanwó skul mọ́. Wọ́n ní dẹ̀ owó tí ẹ̀ ń filẹ̀ lẹ́nu mọ́ pé àti ẹ̀ ní owó kankan, èlé gan lẹ̀ ń filẹ̀ nulẹ̀ ẹ̀ mọ̀ fáríkẹ́ tó. Wọ́n ní kí n mọ̀ gbà ìwọ èmi ní èmi ọmọ àrà jẹ́jẹ́. Mọ́ ní tó bá sá ti filẹ̀ kí n mọ̀ fìfẹ́ gbà á, kémi ọmọ ṣe ń jẹ fún àwọn ọmọ mi dẹ́. Mo dẹ̀ fìfẹ́ gbà. Nígbà ó di ọ̀sẹ̀ tí mo wọlé yìí, àwọn ọmọ lọ sí ṣọ́ọ̀bù wọn náà, mo máa dúró sí ẹ bá ti lọ sí lẹ́sìn àti skul. Bí ẹ̀yìn ṣe lọ síbẹ̀, mo darí síbẹ̀ níjọ́ Monday. Ó di Tuesday táwọn ọmọ yẹn lọ, mo ṣàrò pé bàbá wọn ní kí mo mọ̀ gba ìwé wíńlà kankan lẹ̀ fún àwọn o. Mọ́dé àwọn ọmọ làwọn ò gbà ìwé wíńlà kan sílẹ̀. Ẹ̀yin ní ọyá yáyáyáyá, ẹ mọ̀ jẹ́ rí iná kò sí èpè tí ọkọ mi ọ̀sẹ̀ fáwọn ọmọ yẹn tán.
Èwo ni wé wínà?
Ìwé kíní wọn tí wọ́n ń ta ni o, bàbá kíní tẹni mọ́dà kọ bàbá Àjẹ̀bù sá. Àwọn ọmọ yẹn ò lè gbà sílẹ̀, bàbá Àjẹ̀bú.
Ẹ dákọ rẹ, Ìjẹ̀bú, ọmọ bàbá Ìjẹ̀bú náà wà ń bẹ̀ yẹn.
Ayò kásàmọ́ fọ̀rọ̀gùn ńgbà tí èyí kékeré torí wọ́n mú wá láàárọ̀, wọn tó wá bá mi lé àwọn ọmọ àwọn ṣe ọ̀rẹ́ wọn. Mo dẹ̀ ti rí tó ti ṣàlàyé fún mi jọ Monday pé ó lóun ọba àmọ́ mo ní kò fún wàhálà. Kásàmọ́ fọ̀rọ̀gùn, àwọn ọmọ kékeré sàṣùn pé ẹ dáàdì mi ti láwọn láwọn ọ̀gbọ́n wá, ọ̀tá àwọn kọ́ mọ rìn lọ kọ́ mọ ṣe kí ló dé dẹ́. Mo ní kò sí wàhálà, ẹ̀ ń sọ ní ọ̀dọ̀ dáàdì yìí kí n lọ gbọ́ kókó ntí.
Ṣé ẹ ti kọra yín ni?
Àti kọ́ mo sún fún ni torí pé wàhálà ẹ̀ pọ̀, èmi àtẹnìkan jà.
Ó tó gbà wo tẹ́ ẹ ti sún fún wọn?
Inú oṣù kejì.
Nínú ọdún yìí?
Nínú ọdún yìí, èmi àtẹnìkan.
Ṣé wọ́n gbé gbèsè kẹjọ padà pàdé, kẹjọ padà pọ̀?
Mo ní mo ìgbésẹ̀ yẹn tọ́ èmi gan, mo tún sọ fún pé tọ́ ọ bá mọ̀ pé ò ní èmi fẹ́ wàá lọ sọ́dọ̀ àwọn dáàdì mi, ó kúkú mọ́lé ọ̀dọ̀ wa. Kèé pé bóyá ọ̀yọ́jú lọ sílé ọ̀dọ̀ wa, kókó tí ń bá ṣe kọ́ ọ lọ sọ ń bẹ̀.
Torí pé gbogbo ẹ̀ ló ti bá mi bì ọ́. Ẹ̀gbọ́n mi wà náà wá, gbogbo àwọn àǹtí mi ó sálọ mọ́ bú wọn. Ṣọ́ọ̀bù rẹ̀ dẹ̀ ní gbogbo àwọn tó wà ń bẹ̀, ọpọlọ sálọ fún ọ. Pàràgà tí wọ́n mu kódà ẹ gbọ́dọ̀ kò tí ẹ̀ sẹ́ni tó lọ́pọlọ kankan nu. Tí n bá dé rẹ̀, mo ti rò pé mi àtọkọ mi àjọjà ni. Tó bá gbójú agán gbà mí, màá gbójú agán, ṣùgbọ́n nígbà mo ti nẹ́sọ̀ wọn, àǹtí mi ni àwọn èyí èṣe yẹn gidi téèyàn lè bá tó pọ̀, but èmi ò tí n bá ti dé màá ṣàfẹ̀lẹ̀ sọ. Látìgbà tí mo tiẹ̀ ti gbé dé lébẹ̀ yìí, ẹ̀mí mi tiẹ̀ tó balẹ̀ díẹ̀. Tí bá ti pẹ́ báyà tí mo fẹ̀lẹ̀ sọ, tí wọ́n ti gbé èmi ọ́ bọ̀, máa gbé kúrò lẹ́mìí. Kásán mọ́ fọ́ọ̀gùn bàbá. Níjọ́ tí mo wá lọ, tí mo lọ kọ́ọ̀lù wọn wá wọlé pàwọn láwọn ọmọ ìjọ Tuesday táwọn ọmọ yẹn dé tí wọ́n sọ ẹ̀ sọdọ́ ọ̀pùdó bàbá yín ojú ọ̀nà kọ́ọ̀lù wọn ti wọlé. Mọ̀ gbé àwọn ọmọ rẹ yẹn, ẹ mọ̀kàn mọ̀ fún ọ lóúnjẹ o, mọ̀ fún ọ lóúnjẹ kan. Kí ló dé tó fi ẹ fi ni mọ̀ fún ọ lóúnjẹ? Ẹ kó wọn sàmọ́ lọ ní òun ò tiẹ̀ fẹ́ rí ẹ sàkà ní àwọn ọmọ. Èmi sì ti mọ tí ń ṣẹlẹ̀. Àwọn ọmọ mọ́ wọlé Monday, mọ́ lọ́lùdé wà níjọ́ Monday yẹn. Tuesday àwọn ọmọ orísun. Bí mo ṣe lọ bá wọn pé, "Daddy Fauzia, kí làwọn ọmọ yìí ṣe ń kókó? Kí làwọn ọmọ yìí ṣe ní kókó ní ṣọ́ọ̀pù?" Ó ní pọ́n kó wọn lọ ní òun ọ̀fẹ́ rí wọn sàkà ní ìhun mọ́ o. Kí ló dé? Dẹ̀ mo ní gbogbo abiyamọ, mo ní ẹ̀yin náà bá mi gbọ́ sọ kókó tí àwọn ọmọ ẹ̀ bá ṣe fún bàbá wọn kí mo sọ ní ìsìn tí mo sáré kókó sọ. Mo ní ẹ̀ẹ́dì kókó sọ ọ̀dà náà àwa tá ibi tí mo jẹ́ ìyá àwọn gan mọ́ ń sẹ́mi tó pé tí mo bá ti sẹ́ńtì ọ̀dà nínú wọn lójú ẹsẹ̀. Dẹ̀ bọ́ nǹkan wá bá mi tó yẹ pé mo ti mọ̀ ọ́ mọ́ dárí wọn. Ó ní kí ló dé? Mo ní àwọn àti bàbá wọn àtọmọ náà mọ̀ ń jà. Mo ṣàṣàlàyé fẹ́ nìyẹn. Ẹni yẹn ní kí n mọ káwọn ọmọ lọlé. Bàbá wọn ní òun ò mú òkúta wọn wo òun ò fọmọ lórí ó kú tí mo gbé àwọn lọ sí kọ́kọ́rọ́ alátẹ̀rí nǹkan kan mi wà fún ẹ lẹ́sì. Ṣùgbọ́n mo ní àwọn ọmọ nìyẹn ó yà fún wọn lókúta lórí. Àwọn ọmọ rẹ tún sáyẹn kan. Mo ní kò burú. Dẹ́ bí mo ṣe lọ lẹ́nu lílọ létèmi lọ lébẹ̀, mo kàn lọ sọ́dọ̀ àwọn parents mi, mo lọ fẹjọ́ ẹ̀sùn bàbá mi.
Madam, kí lẹ fẹ́?
Kókó tí mo fẹ́ ni pé ẹ̀tọ́ tí ọmọ ṣe lórí ọmọ ẹ̀ tọrọ wá níjọ́ tó ná mi, Ọlọ́run lọ yọ mí. Ó fọ́ ìfọ̀tí gbà. Mo dáná gáàsì lọ, mo ní ọmọ tètè lọ paná gáàsì kọ́ mọ̀dọ̀ mi gbóná lé lórí. Mo ti bọ́ mo láwọn àgbẹnu sí máìkì wà gbẹnu sí tó kókó tó tí mo tiẹ̀ fẹ́ ni pé kó sọ kókó tí ọmọ ṣe lórí ọmọ. Tí ó bá dẹ́nì kókó tó fẹ́ ṣe lórí ọmọ, kó tọ́ bọ̀wé fún mi, kó mọ́ dà ó fi ọmọ yẹn dààmú mi ní púpọ̀. Ọmọ yẹn dẹ̀ ní àánú ni mo rí gbà ọmọ tó mú wáyé, torí gbà tí ó ṣe fídíọ̀mù àkọ́bí ẹ̀, ọ̀sẹ̀ kejì ọ̀sẹ̀ tó tẹ̀lé bẹ́ẹ̀ lọ́mọ mi ṣubú apá ẹ̀ kan. Àjọ náwó ni.
Madam, it's okay, torí pé ilẹ̀kùn díẹ̀ lénìí.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó wá látàkúrẹ́ wà ń bí, àwọn tó wá látòṣogbo wà ń bí.
Kókó ni pé ntí ọba máa ṣe lórí ọmọ, àwọn ọmọ ti wọlé, result ọmọ yẹn dẹ̀ ti jáde. Tó mo lọ sí school wọn jọ ọ̀sẹ̀ tó lọ ń jọ Friday, then jọ Monday mo mú ọmọ kékeré yìí lọ sí school. Mo ti ra, mo sọ fún àǹtí pé wọ́n fún mi níwèé márùn.
Madam.
Sá.
Ó tó.
Ok o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Orúkọ yín sà?
Orúkọ mi ni Jẹ́ìlì Olúníyì Mustapha, tí gbogbo èèyàn mọ̀ sí free agent tí ó làbáwọn. Bó ṣe wà, ọ̀daràn ni. Ní ọjọ́ kìíní àná, ọ̀rọ̀ yóò bẹ̀rẹ̀ láti àbúrò ìyàwó àbúrò mi, ó gún lọ́bẹ lọ́rùn. Òyìn dẹ̀ ń gbé ọmọ ọjọ́ kẹjọ lọ́wọ́. Wọ́n sá lọ tì mọ́lé sí ìdí aró, case ẹ̀bẹ̀ ń di aró. Bàbá rẹ̀ ló lọ gbà á lẹ́ni ìdí aró yẹ. Bẹ́ẹ̀ mi ṣe ìyá tó bí ìyá rẹ̀, àjọ jáde tó wọ sàárè sùn, èmi àti ẹ̀ àjọ sọ kankan. Ó ní wọ́n pọ́n lọ ti ìyàwó tiẹ̀ mọ́lé, ìwọ sì wà sùn sínú ilé. Mo ní sẹ́yìn jẹ́ ilé tí ń kọ́ àbójẹ́ mọ́tò tó ń rà tẹ́mi fi fẹ́ lọ sí ibẹ̀ yẹn. Kálámọ́tò wá fa ọ̀rọ̀ gùn, mo sáà ń fi sùúrù gbé ọlá báwo èèyàn ṣe mọ̀ mí pẹ̀lú sùúrù tèmi. Gbogbo ilé ta wá ń gbé ní side Odíńjó yẹ.
Àwọn èèyàn mọ̀ yín gan pé onísùúrù ni.
Wọ́n mọ̀ mí dáadáa, wọ́n lè fi fóònù nọ́mbà síta kí àwọn èèyàn bá wa sọ̀rọ̀. Mo gbé ilé kan, ìyàwó landlord yẹ, ó lọ na ìyàwó landlord yẹ débi pé àwọn landlord wọ́n sọ pé ah, kí n sún fún ọmọ yìí o, pé àwọn fún wa ní oṣù kan tá a fi kó jáde. Mo sá tó kúrò ní asá kò kúrò ń bẹ̀ yẹn, a tó wá kó lọ sí ibi ilé kan. Obìnrin yẹn ó wà nú oyún, ó sì tún lọ ń bá obìnrin yẹn jà. Ọkọ obìnrin yẹn ti wá ń bá mi, ó ti wá ń bá mi. Mo ní ẹ wò, èmi ò mọ tẹ́mi lè ṣe sí o. Tó bá ti gbé wèrè wá bá yín, ẹ̀yin náà gbé wèrè pàdé ẹ̀. Àwa sùn sínú ilé ńjọ́ kan, ó tó ti ṣẹ̀wọ̀n. Bọ́kùnrin yẹn ṣe wọnú ilé wa, ó kàn bẹ̀rẹ̀ sí nà mọ́lẹ̀ ni. Ìgbà tẹ́mi ti sọ fún pé èmi fa wàhálà tèmi, gbogbo ayé ló mọ èmi pẹ̀lú sùúrù ti tèmi. Later.
Ó sàtò ètò mú un kúrò nínú ilé yẹn, wọ́n wá ohun àtobìnrin yẹn náà, ó tó jọ jẹ́ again. Làwọn landlord wá ní pé kí wọ́n jọ fi àdúgbò lẹ̀. Nígbà tó wá di ọjọ́ yẹn tí wọ́n ní kó fi àdúgbò yẹn sílẹ̀, ó wá sọ fẹ́mi pé òun ti lọ gbalé o, kíní kan. Mo ní kò sí tó kàn mí, èmi ò tẹ̀lé ọ lọ. Àwọn ọmọ mi náà, àwọn náà wọn ò tẹ̀lé. Àmọ́ tó fà tí àwọn yìí fi dé sàkání rẹ̀, òjò ńlá kan rọ̀ ní ọjọ́ kan, bí ilé yẹn ṣe ya, bó ṣe ya ní ẹ̀gbẹ́ kan nu. Mo wá tu àwọn ọmọ mi, mo ní ẹ wá, ẹ wá lọ máa sùn lọ́dọ̀ rẹ̀. Tí n bá ti lọ rí ilé, tí n bá ti gbalé, màá wá kó yín padà. Àmọ́ ní à, mo ní ẹ sáà máa lọ. Ló jẹ́ káwọn ọmọ yẹn wà ní sàkání rẹ̀ dì sí. Oorun lásán ni àwọn ọmọ yẹn ń sùn níbẹ̀, torí gbogbo ètò bí wọ́n ṣe ń sọ níjọ́ Friday, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Gbogbo bí wọ́n ṣe ń dákọ̀ mi mò ń gbọ́. Àmọ́ mo pè níjọ́ yẹn, nọ́mbà yẹn kò lọ. Bẹ́ẹ̀ mi sáṣe ní káwọn ọmọ wọn máa lọ. Àwọn ọmọ yẹn ní ìsìn ọ̀dọ̀ mi wọ́n máa ń wà throughout, lẹ́yìn pé àwọn fẹ́ lọ sùn lálẹ́ ìlà ọmọ ní ó jọ pa òun àti ọmọ yẹn pọ̀. Gbogbo owó tó dẹ̀ lóun san kò sí kọ́ bọ̀. Èyí ọmọ mi kan mo mú wá àjọ débì lálẹ́ yìí ni, ọmọ yẹn ló dúró yìí. Níjọ́ tí mo ṣe fídọ́ọ̀mù fọmọ níbi ìjà tí máa jà káàkiri, mo ṣe fídọ́ọ̀mù fọmọ, ọmọ yẹn sáà ṣubú níjọ́ kẹta. Mo bá gbé ọmọ àkọ́bí mi pé mi ó ní à Taofika o, ó ṣubú o, ó kán lápá. Mo ní ó kán àbòrọ́, ó ló kán ni, ó kán àbòrọ́, ó ló kán ni. After 6 yẹn náà ni mo kọrí síbẹ̀. Mo bá gbé ọmọ yẹn, a bá gbé ọmọ yẹn lọ sí hospital tí wọ́n ti tu ọwọ́. Wọ́n sàn bá wa ṣe ní after 6 ìrọ̀lẹ́ yẹn. Bó ṣe dé, mo bá ní wò ó, Taofika ó ṣubú o, ọmọ yẹn ó kán lọ́wọ́. Ló bá ní ó sàtẹ̀lé wa débẹ̀. Bá ṣe dé hospital tí ó rí ọmọ yẹn lóòótọ́ tí wọ́n bandage ọ, mo gbà ó tanra rẹ̀ ò dé mi dúró. Bó ṣe di ọjọ́ kejì yẹn tòótọ́, bó ṣe kọrí sí ibi ọjà rẹ̀ tó lóun tànù. Mo bá wá gbé ọmọ yìí, mo sá gbé ọmọ, mo tó ń mójútó débi pé àwọn tó ń bá jà, àmọ́ ètò sẹ̀nù wọn tí wọ́n sá fi nǹkan ṣe ọmọ, torí àkọ́bí ẹ̀ gángan ló kọ́kọ́ gbé ọwọ́ kí ọwọ́ rírọ́ wá sí ọ̀dọ̀ wa. Ìyẹn ọkọ rẹ̀ yẹn, òun ò rójútu ọ̀rọ̀ ara rẹ̀, kò lè ṣe nǹkan kan, ó lé ọmọ yẹn sí ni. Òun náà ló ń ṣe ìtọ́jú ọwọ́ ọmọ tí ń yẹ kó tó di ti tọ̀dọ̀ tèmi.
Ẹ jẹ́ bí ní nǹkan kan sà. Ìyàwó yín máa ń jà káàkiri.
Ó máa ń jà káàkiri, kò sẹ́ tí ó mọ̀. Kódà níbi táwọn ọmọ mi ti ń ṣerun ní junction Sáǹkẹ́, ó lọ bá wọn jà ń bẹ̀. Ó ní pé wọ́n gbá mi, pé bó ni a máa ṣe lè máa ṣerun ní iye báyìí. Mo ní à, èmi ò gbà pé èèyàn máa gbá yàn. Ẹni tó bá ti ṣe iṣẹ́ tó gbé fún un, ìyẹn ò sì pé èèyàn gbà ó ṣiṣẹ́ rẹ̀, inú rẹ̀ dẹ̀ dùn. Kò sí pé kò síbi tí wọn ò ti mọ̀ pé oníjà ni.
Ok, hey, madam.
Mọ̀ sá.
Wọ́n máa ń sẹ̀yìn ni àbí? Torí wọ́n mọ̀ sọ pé ẹ̀ ń jà, ẹ̀ ń jà, wọn ò ní sọ ní tí wọ́n ṣe fún yín.
Ẹ wọ́n dá lóhùn, ṣé ń sọ̀rọ̀ lé.
Ó yẹ kí ètò ẹ gún lọ́bẹ̀ lọ́rùn, ẹ sọ ohun tó ṣe fún yín jẹ.
Ẹ tó gún lọ́bẹ̀ lọ́rùn, tẹ́ ẹ rí bó ṣe wà ẹ́ ìgbé ìyàwó àbúrò rẹ̀ yẹn, à ń ṣe súná ọmọ tí mo kọ́kọ́ bí fún bọ́sbọ̀ mi. Àwọn àbúrò ẹ̀ náà ni wọ́n wá jẹ́ bí àbúrò ẹ̀ sáni family. Ó wá nígbà tó wá tóun náà bímọ, tíyàwó ẹ̀ bímọ, mo lọ. Ṣe rí ìyàwó àbúrò ẹ̀ ti ń sọ ẹ̀, ìjà tiẹ̀ ń lòdì tèmi. Ó wá mú jàǹkáwọ̀ wá ń gbọ̀n níjọ súná. Ọkọ tẹ̀ ń gbà wọn fẹ́ sọmọ lóko ńgbà náà, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ó wá wà ń ta níbi bàbá àjẹ̀bú ẹ̀ tọkọ bàbá àjẹ̀bú lúkú ni ó kéré sí i. Ó wà ń bí ọkọ tiẹ̀ wà ń bí wọ́n ti sọmọ lóko. Èsì tíyàwó àbúrò rẹ̀ yọ fọ̀ ni pé ọkọ àgbẹ̀yẹ mọ̀ san níṣojú public. Mo ní tó o bá fẹ́ bú bàbá ọkọ rẹ, mo ní àpẹ̀lẹ́ tó o bá lè fún bàbá ọkọ rẹ ló fún mi. Èmi ìyàwó ẹ̀ wá ń jókòó, ọdẹ tó ń sọ ọ̀rọ̀ bá.
Ok, kí ló pe, kí ló pe ọkọ?
Ó ní ọkọ mi àgbẹ̀yẹ mọ̀ san, ọkọ tiẹ̀ sì ń bẹ́ bí wọ́n ti ń sọmọ lóko. Ó wà níbi ó bú mi.
Ó ń bú ọkọ, ó ń bọ́kọ yín sọ̀rọ̀ báwọn
ní public. Èmi ní bá sọ̀rọ̀ níṣẹ́jú ibi tá a ti ń dáná, ó ń tàn sí mi báwọn níbẹ̀ níyàwó àbúrò rẹ̀, ọmọ ìyá ọmọ bàbá ni ẹ o. Ṣùgbọ́n ìgbà ọkọ mi ò ní nǹkan kan ló ń gbà náà, torí gbá tẹ̀mí ń tà, òun náà mọ̀, òun lọ gbàgbá lórí mi tó sọ mí do ní gbàǹjo pátá. Kásàmọ́ fọ̀rọ̀ gùsà tí mo kọ́kọ́ jà lé wọn fọ́ọ̀sì nu níjọ́ yẹn báyìí. Àwọn àáfàá ti sọmọ lórúkọ ní wo ẹni tó ń bá jà gan, wo ìwọ ẹni tó ń bá jà gan ju ọ̀lọ́ lọ́jọ́ orí alẹ́ ìsọjú pọ̀ kọ̀ọ̀kan wọ́n sábà wá yanjú ìjà yẹn. Àbúrò tiẹ̀ tó wá jó mi, mo wá bímọ, ọ wá bímọ, ọkọ ẹ̀kú ọ wà nílé wọn nílé wọn. Mo wá lọ kí ó ní à ọ̀ gbọ́dọ̀ wọlé. Mo ní à ìgbọ́dọ̀ wọlé, bàbá ọkọ ó jẹ́lé bàbá rẹ ni, èmi bímọ bẹ̀ wọ́n náà bímọ bí ó ṣe ní mọ́ wọlé. Káwé àfọ̀ bó ṣe mú ìgò ó fi gún mi.
Mo wá ti wá bẹ́ẹ̀ mi, mo mọ̀ pé èmi náà mo wá ṣe, èmi náà wá gentle, bí mo ṣe lọ mú ìgònú, bí mo ṣe gún un. Ó sá dìdí aró. Nígbà òdìdí aró, bàbá tiẹ̀ ó yọjú, bàbá tiẹ̀ yọjú.
Ètò gún yín.
Olóòkọ́ gún mi, bẹ́ẹ̀ ni, torí kò sí mẹ́jọ náà ó ṣẹ̀jẹ̀. Ipò ògùn mi, ó bí ọkọ̀dọ̀ ẹ̀ṣẹ̀ bímọ, ọmọ ìbọyá ó wà bí oṣù 3. Èmi mo ti nígbà
Ẹ̀tọ́ ẹ̀sẹ̀ bímọ lẹ́yìn gúngò bá ń wo.
Ọlọ́kọ́ gún mi, ṣùgbọ́n bó ṣe gún mi ó ní mọ́ wọlé kí n mọ́ wà kí ẹ̀ tó jábúrò tiẹ̀ tó jóbe. Nígbà ṣá èmi náà ṣá ṣe tèmi ṣá. Nígbà two fẹ́ǹtì ni ìyá tiẹ̀ ọlọmọlọpàá ń di àró. Nígbà ọmọlọpàá, àwọn pẹ́rẹ́ǹtì tèmi, ohun tí mo rojọ́ fún gbòòtì sọ́ọ̀bù rẹ̀ kọ̀ wá, ọkọ tiẹ̀ ti wádìí àró kásán wọn fọ̀rọ̀ gùn. Ìjọ́ kejì, bàbá tèmi ọwá, bàbá tiẹ̀, bàbá tó bí bàbá mi àti bàbá ẹ̀, bàbá tó bí bàbá mi lọ́kọ́ bàbá tiẹ̀ ń sẹ́ mọ́ ṣàyànjú ẹ̀ ń bẹ́ẹ̀ mọ́ ní ká kan ní ó ti pè àwa méjèèjì àgbọ̀lọ̀ jà mọ́ kò jẹ́ bó àṣà ń bá làwọn á lọ. Ẹni tí ń sọ iná nílé ọ̀dọ̀ wọn, ìyàwó èdúró náà ti lọ, ọmọ mẹ́ta ló bí bẹ́ẹ̀. Ìjà èmi àti ẹ̀gán ó pọ̀ gan-an. Kò ibi tá a ti kókò tí mo kókò èyí tó sọ pé mò ń bá yẹn já nínú ilé onítọ̀hún, ìyá Adásọ́lá ń pè ó bẹ̀ mí lé ni nígbà tá a gbalé, torí èmi àti ètò jàǹtẹ́ǹgbà náà tí mo fọmọ ẹ̀dá ńlá àwọn àkọ́bí mi tí mo bí fún ní ọmọ mú ọmọ yẹn ní ọ̀sán ọmọ fà ní tẹ́mi àti ẹ̀bá jà, ọ̀gbẹ́lẹ̀ tọ́jú ọmọ òun, òun lòun ó tọ́jú ẹ̀, ọ lọ sí kóòtù àti kóòtù lòun ó ti gba ọmọ lọ́wọ́ mi. Mo ní kò sí ń tọ́jọ́. Èmi náà máa gbé ètò kan dáadáa, mo máa gbé ètò dáadáa. Wọn ni kò sí ń tọ́jọ́ sẹ́. Ọmọ yẹn dákú skul ibi tó mu dé tí mo fi ilẹ̀ ńgbà tí mo ní kí n yọ̀ǹda ẹ̀ fún kọ́ lọ tọ́jú ẹ̀. Ṣé wá rí ìyá Dásọ́lá yìí tó jẹ́ kí n kú òun ilé rẹ̀? Nígbà ọ̀dàgbèso mi, mo lọ mítìn láńlọ́ọ̀dù tọ́rọ́ lòun ọ̀gbọ́. Nígbà mọ̀ pé èsì tí ó fáwọn sì ni pé kí mo lọ fi ọlọ́pàá mú èmi torí èmi ò níran. Mo ní bí mo níran bí níran ọmọ asálọ mítìn láńlọ́ọ̀dù tọ́rọ̀ ń lọ bí iṣẹ́ kèédúró ńlẹ́ bó ṣe wà ọ̀dàgọ́ 10 kó tó lé ọba ti lọ láàárọ̀. Àwọn ọmọ mi, mo fẹ́ lọ gbóúnjẹ fún skul, a ní mọ́mọ́ dáná gáàsì nù ilé mọ́ nílé ń jó lórí ìta péré ń jó ní àtìrí tó jó lágbolé ọ̀dọ̀ wa náà. Èmi tẹ̀ ní mo bá ń lé, mo ní ẹjẹ́ mọ́ dáná gáàsì lé o. Mo ti fẹ́ jẹ́ rẹ̀ sún ọkọ rẹ̀ àti mọ́mì kan náà tó bá wá ń lé tí ó bá mi lé tí mo ṣẹ̀ṣẹ̀ gbà lé, torí èmi àti láńlọ́ọ̀dù mi àjọ rẹ̀ ni ó ní tí n bá ti rí èèyàn kí n bó gbà lé kí n wá kówó fún ṣọ́ọ̀bù ọjà mi ní ta bláùsì ní ọjà bá kásà mọ́ fọ̀rọ̀ gùn. Ìyá Adásọ́lá yẹn olóòórùn ayé òun ni àwọn aláàsì sẹ̀kúlè ní ó sẹ́mọ̀ gbẹ́gbẹ́ olóòórùn ni ó kọ́ máa gbọ́n bí ó wà ní ó gbẹ́gbẹ́ sójú mi dé ọ̀dọ̀ mi. Èmi ò dẹ̀ lẹ́ẹ̀kì nǹkan ẹ̀gbin, màá sọ fún un gbẹ́gbẹ́ rẹ̀ yìí, màá tún mọ ìgbọ̀nsẹ̀ sá.
Ẹ má sọ̀rọ̀ lọ.
Ìgbọ̀nsẹ̀ bí ọ̀pọ̀ lójú mi dé ọ̀dọ̀ wa kì í gbọ́ràn bọ́mọ rẹ̀ bá yàgbẹ́ báyìí ní ọmọ já kí ni kò ní kó ó ń gbọ́ngbà náà o. Àtàwọn fọ̀rọ̀gùn ọkọ̀ tí
Kí ló kọ rẹ̀?
Ìyá Adásọ́lá ni kọ́ mọ gbọ́bi tó wà lónìí ní tó gbẹ́mi kúrò lọ́dọ̀ rẹ̀ ní ìsinú o. Kásàwọn fọ̀rọ̀gùn, ọmọ yẹn ṣá lédè kan ọ̀ṣà ìgbẹ́, èmi àti mọ́mí ẹ̀ mọ́dàná gáàsì ní olè àjọsọ ó wá ṣe gbẹ́pọ̀ nígbà àwọn dádì wá dé tí wọ́n pe ọkọ mi lálẹ́ wípé ìyá ọpẹ́ wọ́n ní kí ọmọ àwọn mọ́dàná gáàsì ní olè àwọn àtọwọn ọmọge wọn. Ó rò pé ìyá yẹn gẹ́rọ̀ kó lè mú mi ni mo wá na ọmọ yẹn débi pé bí yẹn ṣe wá dá sí mi, mo nà bó ṣe jẹ́ ọmọ ẹgẹ́ mọ̀jẹ̀ tàn yín dádì. Nígbà ọmọ náà ìyá yẹn rí ojú ìyá rẹ̀ pa kànàkànà, ó wá bá mi, ó fún mi lọ́rùn.
Ẹ fẹ́ nu ẹ gbólẹ̀.
Ó fún mi lọ́rùn mọ́ bíi fẹ́ǹsì ọ̀dọ̀ wa. Gbogbo èyí sálà wà lálẹ́ ẹjọ́ náà. Nígbà ọkọ mi ó dé tí àwọn ti pe bàbá tiwọn, ìlé lọ bó ń ṣọ́ọ̀bù torí tí n bá lọ bá ń ṣọ́ọ̀bù kò ní òmù yóò lọ́wọ́ fífọ́n lórí ìròjọ́ kan fún un. Èmi bá tẹ̀mí lọ bí iṣẹ́ mi. Nígbà tó dé lálẹ́, bàbá àwọn ọmọ yẹn ó pè wọ́n pé ìtí ìyàwó rẹ̀ ṣe ní o. Èsì tí ó dáhùn mọ̀ gbọ́ ẹ lọ fọlọ́pàá mú ni bí mo ṣe wá lọ́kọ̀ mi.
Ọkọ tí
Nígbà tí ọkọ tí ìyá ẹ̀ sọ bẹ́ẹ̀ nígbà òde láago 10, èmi wà lè kú lèmi àti ọmọ mi. Ọmọ mi ni mo lọ, mo ní màá lọ. Bó ṣe wá rí mi báyìí, bó ṣe wọnú ilé nu. Ṣùgbọ́n èmi ti gbọ́ pé mo lọ fọlọ́pàá mú mi. Mo wá rojọ́ fún dájú, mo lọ fọ́ mi létí, rúkà fọ́ mi létí ẹgbẹ́ ọmọ mi. Mo ní mo wá fọ́ tèmi, mo ní wàá nà mo lójú mọ́ mi wàá pa kànàkànà. Mo ní wọ́n wá dìde, wọ́n wá fèmí náà lọ́rùn. Mo ní àwọn aládùúgbò sábà wà yanjú ẹ̀ bẹ́ẹ̀. Ìyá Adásọ́lá ló sì dá ọ̀rọ̀ ilẹ̀ tí lọ́ọ́ ṣe sọ lóhùn kankan pé òun náà ní rú sí bó bá ṣe ń jà, òun ní rú sí gbẹ́bọ̀rùn ní nǹkan kan. Ìrèsì tí ọ̀sán mọ̀ gbé mi gbẹ́bọ̀rùn nǹkan ó náà sánà mọ́ mi lọ́rùn lálẹ́ ẹjọ́ náà. Àṣà Èyí ìyá Adásọ́lá kò sí lẹ́mú mi.
Ìyá Adásọ́lá.
Nǹkan kú kan tí mo fún bẹ́ẹ̀ ọ̀sẹ̀ yakata. Àwọn èèyàn ní kí n wọlé. Bí mo ṣe wá wọlé nu, wíwọlé tí ń wọlé, èmi ọ̀mọ̀ pé
Ẹdún, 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 ìkúùkù ẹyọ kan
wọlé yìí wọ́n ṣe yakata pátá nìkan ló kù díẹ̀. Èmi bá wọlé. Nígbà mo wọlé lédè kan, ọkọ mi sàní ẹ̀ ìtọ́ fẹ́ dálẹ̀ náà nù.
Ẹdún, ẹdún, madam, ìgbà tí gbogbo aṣọ tú tó kú pátá nìkan, àwọn èèyàn àdúgbò sáré.
Kódà àwọn èèyàn ní kí n dá kí n wọlé. Ìgbà náà mo ṣẹ̀ṣẹ̀ wá wọlé tó wọ́n mọ ní ọmọ eléégún lòun, àǹtí rẹ̀ tí ó kú, Ó ti sọ kọ́dà inú ilé mọ̀ ẹ̀ṣẹ̀ nínú ilé wa ni òun ọ̀yọ́ bí ọ̀mẹ̀lá. Mo ní bàbá àǹtí rẹ ló ti yọ, ó lè yé mi o. Bọ́ ọba jọ́ ọmọ eléégún, ọmọ eléégún ó kà níwọ̀, ó lè yó èmi. Nígbà wá nígbà wọn á tí mo wọnú ilé fún un, àṣẹ tí yóò ṣe mẹ́nu rẹ̀. Nígbà òdìdàjí bá a ṣe jí, àmọ́ àwa múra skul fáwọn ọmọ mi. Tá a lọ dàgbẹ̀ sínú omi dúrọ́ọ̀mù kan? Èmi ti rò pé ata gan mo pè é, ata ni mo ní mọ́mì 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 tẹ́mi àtọmọ wọn jà.
Ó ti tó, ah, ó ti tó màdámù. Ah, ah, kí ló dé? Ẹ gbà mí ni. Ẹ ìga ẹ pé Ìga wọ́n da ga sínú omi dúrọ́ọ̀mù.
Ah, lè pa yín o. Wọ́n da gá sínú omi dúrọ́ọ̀mù. Ìyá Adásọ́lá yẹn, nígbà wá yá, ọkọ tiẹ̀ ó ti pè é, èmi ò rí tí n bá pe tèmi, ìjà ní ọ̀hún wá nígbà tí mo fọlọ́pàá mú mi.
Ok, ìdá ìsọ ni pé gbogbo ìgbà tí ọlọ́kọ bá ń pe ọkọ, ẹ̀yin èrò
Ó ní ẹ̀dúró.
Èmi ẹ̀rẹ́ yìí pé o, alágídí ni o, ní òkúta ní ìmọ̀ lé mi kiri ní tájọ múlẹ̀ lásán kẹrin sọ́ọ̀bù rẹ̀.
Ẹ má gbà kínní mọ́.
Tájọ múlẹ̀ ṣe kéke wọ́n jáde.
Alágídí lọkọ yín.
Torí tí tó bá ti mú àwọn ọmọ mi sọ́dọ̀ ọbẹ̀, tọ́wọ́ ọmọ mi kan tí mò ń sọ ọ́ dákú skul ní skul láti ibì tọ́rọ pé Ọlọ́run lọ yọ mí lọ́dún náà ibi kí kọ́mọ ní òun ọgbọ̀mọ lọ́wọ́ mi ni.
Madam ọ̀nkú, kí ló dé tó yẹ pé gbogbo ìgbà tí ọlọ́kọ bá ti ń rọ́kọ, ìyàwó yín lòun èrí yín pè?
Gbogbo tó sọ yẹ irọ́, gbogbo tó pa. Ọmọ mi ló dúró yìí. Nígbà tí ọmọ yẹn dá lápá, mo gbé lọ sí USAID. Dókítà wọn láwọn ò lè gba ọmọ yìí pé gbogbo wàhálà tèmi ń ṣe, obìnrin ló máa ń ṣe. Ìgbà tèmi àti ẹ̀gbọ́n rẹ̀ la bá bú sẹ́kún ní hospital, wọ́n ṣáà gbà wá ní inú USAID yẹn, wọ́n bá bá wa tọ́jú ọmọ.
Ah, irọ́ ti fọ́ orí yín.
Nígbà tó wá di pé
Kí lẹ pé kọ yín lẹ́ẹ̀kan sà?
Abduljalil Mustapha Olúníyì.
Abduljalil Mustapha Olúníyì, onírọ́ ayé. Torí pé ọkùnrin gbé ọmọ dọ́sibítù ni wọ́n làwọn ò ní gbà á.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ìyá rẹ̀ ń kọ́, mo ní ìyá rẹ̀ ń bẹ̀, ọmọ ìyá rẹ̀ ló ní mo mú wá yìí.
Torí pé ọkùnrin ló gbé lọ. Wọ́n wá sọ pé obìnrin ló yẹ kó máa ṣe wàhálà yẹn.
Hospital bíi márùn-ún.
Ṣé wọ́n mọ ipò tóbìnrin wà?
Hospital márùn-ún ni mo gbé ọmọ yẹn dé, kò síbi kankan tó dé síbẹ̀ láti pé gbogbo ìtọ́jú ọmọ yìí kò sẹ́. Ọmọ yìí ní ìsoko yìí, gbogbo ìtọ́jú ọmọ yìí kò sí kankan tó ṣe. Àmọ́ Ọlọ́run sọ wípé fúnra rẹ̀ náà ni ó sinra rẹ̀ ló jẹ́ kó gbé ẹjọ́ mi wá sí bíbá yìí.
Ẹ gbọ́, ẹ jẹ́ ń gbóhùn ọmọ yẹn. Ọmọ ọdún mélòó?
Àṣàbí máa bọ̀, ó pé ó fẹ́ pé 9 years báyìí.
Má gbé sójú kínní.
Ó pé 9 years ń gbọ́dọ̀ gbóhùn rẹ̀.
Oṣù kejì ni ó pé 9 years.
Ó ti ń sunkún. Ọmọ
Ẹ jẹ́ wọ́n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀, ó bí ọ̀rọ̀ àgbàlagbà ni yóò sọ̀rọ̀.
Ẹ̀ẹ́n. Wọ́n gbọ́rọ̀ rẹ̀ lábẹ́ aṣọ, wọ́n wá sọ pé mi ni a gbọ́dọ̀ gbé síta, ọmọ kékeré ni.
Yóò sọ̀rọ̀. Àwọn pé wọ́n fi kámẹ́rà kọ́ ọmọ yẹn fi sọ̀rọ̀. Ẹgbẹ́ ẹ̀ ní ìsìn, èmi ni mo tún lọ gba kíní rìsọ́ọ̀tì ọmọ ẹ̀gbọ́n rẹ̀ yẹn. Ọmọ ẹ̀ ní ìsìn láti ọ̀sẹ̀, ọmọ ẹ̀ ti mọ fílì ọwọ́ ọ̀sẹ̀ kan tí mo ní wọ́n mọ̀ dé sọ́dọ̀ mi. Àwọn ọmọ ẹ̀ wọ́n ti mọ fílì rẹ̀, irun rẹ̀ lórí ọmọ yìí kò sí irun dídì.
Àwọn ọmọ yẹn wà bẹ́ẹ̀ ni.
Mo ní kó máa mú ẹ̀gbọ́n rẹ̀ bọ̀, ó ti mọ̀ pé òun fẹ́ ṣe ẹ̀sìn bí lónìí ní òjè kó lè mú lọ́wọ́. Èmi mo mú kékeré yìí lọ́wọ́. Ẹ wò bí ó ṣe bí ọwọ́ ọmọ ṣe rí.
Ẹgbẹ́ kámẹ́rà sẹ́nu ọmọ kékeré yẹn, mo fẹ́ bí nìkan ẹyọ kan.
Àṣàbí, wọ́n fẹ́ bọ̀ sọ̀rọ̀.
Ẹ ti kọ́ Àṣàbí ní tí ó sọ àbí?
Ọ̀dọ́ rẹ̀ ló wà.
Àtàárọ̀ ló ti wá mu.
Àṣàbí.
Ma.
Sá.
Àṣàbí.
Sá.
Àṣàbí.
Sá.
Ibo ló fẹ́ mi ẹ? Ibi tó bá fẹ́ ibẹ̀ ló gbé. Tó bá jẹ́ pé o fẹ́ gbé lọ́dọ̀ àwọn méjèèjì papọ̀, sọ fún mi.
Ọ̀dọ̀ àwọn méjèèjì mo fẹ́ mọ̀ wà.
Ó sóríire Àṣàbí. So ó fẹ́ kí wọ́n kọra wọn ni, ó fẹ́ kí wọ́n jọ mọ́ gbé papọ̀ padà?
Mo ti ẹ.
Nítorí ọ̀fẹ́ nu. Tọ́tán. Àṣàbí, ó sóríire.
Àmín.
Ó fẹ́ kí daddy àti mummy ẹ máa gbé papọ̀ padà.
Ẹ.
Ó sóríire. Ọdún 9 lọ sọ̀rọ̀. Nítorí ọmọ ìfẹ́ lọ sọ̀hún, nítorí bá sì sọ láṣẹ. Àdánwò ní yín fúnra yín, á sì mọ mánéèjì ara wa ni. Ìyá yìí, Ọlọ́run gbọ́, oúnjẹ gbọ̀n ni ọ́. Lóòótọ́ nú ẹjọ́ tó rò fúnra rẹ, you are a fighter. Wọ́n lè máa bọ́ ọjà lóòótọ́ o, wọ́n lè máa tọ́ ọ lóòótọ́ o, ṣùgbọ́n you are a fighter. Ọkọ ìyàwó náà Òun náà ò ṣe tán láti protect tàbí láti defend ìyàwó rẹ̀ rárá. Òun náà expose ẹ̀ sí danger, tàbí kó jẹ́ pé bóyá ọkọ ti wá sọ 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 fúnyàwó, ó ti wá sọ ọkọ, ó fi wá fọwọ́ lẹ́rán. Ẹ̀ dẹ̀ ní choice. Ẹ̀yin méjèèjì, ẹ Mr. Ọkú, kí lorúkọ yín sà?
Jẹ́lì Mustapha.
Mr. Jelili, ṣé bẹ́ẹ̀ ti bímọ kẹ́ ẹ tó fẹ́ obìnrin yìí?
Mo ti bímọ.
Ọmọ mélòó lẹ bí kẹ́ ẹ tó fẹ́?
Ọmọ méjì.
Ọ àǹtí, ṣé bẹ́ẹ̀ ti bímọ kẹ́ ẹ tó fẹ́ Mr. Jelil?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ mélòó lẹ bí kẹ́ ẹ tó fẹ́?
Méjì ní kásáláìsì.
Tọ ẹ̀yin Mr. Jelil, ìyàwó tó bímọ méjì fún yín tẹ́lẹ̀ ńkọ́?
Ó ń bẹ̀.
Ó wà nílé yín?
Ó travel.
Ó travel lọ bo?
Ó travel lọ sẹ́kọ̀ọ́.
Ọlọ ó ṣiṣẹ́ lọ àbí?
Bẹ́ẹ̀.
Àtìgbà wo ló ti lọ?
Ó ti pẹ́ tó ti lọ.
Ọtọdún kan.
Ó jọdún kan lọ, àmọ́ àjọ ń bára wa sọ̀rọ̀, a máa ń pera wa. Tí bá ní ìdí nǹkan, ó máa ń ṣe fún mi ju àwọn eléyìí lọ.
Elébobo elébobo tí bomọgbó Jẹ̀lílì Jẹ̀lílì Musitafa, ọkùnrin ni ó máa ṣe nǹkan fóbìnrin. Ah!
Jẹ̀lí ń kó.
Mr. Jẹ̀lílì,
Sá.
ọkùnrin ni ó máa ṣe nǹkan fóbìnrin.
Ẹ ọkùnrin obìnrin náà lè ṣe nǹkan fọkùnrin tó bá rí i pé ẹ ti fẹ́ nísìn iṣẹ́ tí mo ń ṣe, tí ilẹ̀ bá ti fẹ́ lọ́ọ̀yì, tí bá wò tí ìyá tó bí mi ó wà lórí àìsàn báyìí.
Kì í ṣe pé
Látijọ́ tí ìyá yẹn ti wà lórí àìsàn, ọmọbìnrin kò dé bẹ́ẹ̀. Àmọ́ tí bá ti tó bá àwọn ọmọ mi tó jẹ́ ètò ń bí fún mi lákọ̀ọ́bí, ọmọ bí ẹ ṣe máa ń useless àwọn èèyàn ní ibi tá a ti ń ṣiṣẹ́. Àmọ́ yẹn gan wọ́n máa sọ fún mi pé dádì mi, sówó ọjà ti pé. Tí owó ọjà yẹn gan ò bá tí ì pé, ọmọ yẹn wọn ò ní tí ì jẹun lọ́wọ́ mi. Tí bá ti á rí i pé mo só, tó bá ti fẹ́ kàn gidi, tí bá ti lè pè báyìí, yóò sì ṣe kinní yẹn fún mi tí ẹ tó rí pé iṣẹ́ yẹn gan kò ní bọ́. Eléyìí tó jókòó tì mí, ìfòòró ló jẹ́ fún mi.
Ẹ ṣeun, ẹ ṣeun torí àkókò. Ìyàwó yìí,
Sá.
Tó gbọ́n tọmọ rẹ sọ?
Èmi ò faramọ́ ṣe é rí ọwọ́ rẹ̀ tí ń sọ.
Máa gbọ́, máa gbọ́, tó gbọ́n tọmọ rẹ sọ ni mo sọ.
Aláàjì.
N sọ pé sọ
Ó pọ̀ mọ́ ní ìgbọ́ ìyàwó ẹ̀ tí ń sọ bá ń lé o ìgbà tó.
Ẹ bọ̀ tí wọ́n lọ mọ ọjà ni wọn ò lóòótọ́ máa rojọ́.
Èmi ẹ̀ já o, èmi ẹ̀ já kọ́mọ́ fi nọ́mbà abúlé ńlá láyé ṣẹ̀dá mi kọ́. Èmi káyọ̀ ti wọ̀ sí téèyàn bá fi wọ̀ sí lọ́mì ń kọ́ lójú ẹsẹ̀ torí pé mi ah.
Ní tó bá ti gbọ́ bó ti ń sọ̀rọ̀, ti mọ ohun tó ṣẹlẹ̀ ní. A ti mọ̀ pé wọ̀sí náà ló fẹ́ o take rubbish, but you are a fighter. Ìjà ló fi kọ́ ó fẹ́yàn ní kúkú ẹyọ kan, ó sì ṣubú lulẹ̀ yakata kú pátá nìkan díẹ̀. Tí wọn bá wá sáré daṣọ bò ń kọ́ à ń kó yín ẹ̀ kàn fi ta. Ọmọ ní dáràn, ọmọ ní fẹ́ ni wọ́n fẹ́ kú tí kú ẹ̀ kú ọ̀la ní kúkú. Wọn ọmọ ní gbókú èèyàn kọ Ọlọ́run. Ṣe sùúrù o. Bókun bá òkun èhó ruru káwa ruru o, ó ṣe sùúrù o. Ọkùnrin yóò da ọdẹ bímọ méjì fún ìwọ náà da òun náà ọgbọ̀n ọmọ méjì lára rẹ̀. Ọkùnrin eléyìí ní ìyàwó òun máa ń ràn lọ́wọ́ tó ń bá ti nídìí owó. Ìwọ náà ló lé ilé Èkó, ọ lọ sin gbà fún ọ. Ìyàwó rẹ̀ ń lọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, fowó ràn ọ́ lọ́wọ́ n'Ìbàdàn. Ọkọ rẹ̀ àkọ́kọ́ ńkọ́?
Bí èmi ọkọ tèmi ń bẹ, ó ti kọ́lé gan. Ọlọ́run ká dá àpáwọ̀ ọlọ́kọ méjì ní Aláàjì, wàláì tàláì. Aláàjì, ṣé n sọ point kan tí mo fẹ́ sọ?
Sọ.
Ṣé ẹ rí ọlọ́mọ dẹ́dà láàmú bó ṣe wà, ìyàwó ẹ̀ tó ń sọ oṣù 3 mọ́ ló gbọ́ ọmọ lẹ̀. Àwọn ọmọ mi ti ń fà tí mo ní kọ́ mọ̀ mọ́ yìí ní tí mo rí ọmọ ìkejì tó bílẹ̀ ọkàn ni mo lọ, ìyá rẹ̀ ni mo bá tọ́ mọ́ ọ lọ fi sọ́dọ̀ àbúrò ìyá rẹ̀ lẹ́kọ̀ọ́. Àbúrò ìyá rẹ̀ alárẹ̀ ọ̀yọ́ wà bàdàn bẹ́ẹ̀. Mọ́ pé ìyá ọmọ pé ọmọ ń jalè ń gbé sẹ́ẹ̀tì lẹ́kọ̀ọ́, ìyá ẹ̀ fi wá mú un bí ṣe mọ́ lagídí pé òun ò ní fi ọmọ lẹ̀ inú. Ìkejì tá a ṣe fídọ́ọ̀mù rẹ̀ olóṣó ní ṣe kì bẹ́ẹ̀ kò gba ṣọ́ọ̀bù fún ọdún kejì. Ọdún kejì ni àwọn ọmọ tèmi tí wọ́n ń fa òun torí ẹ̀ Ni mo fi ní ó lè gbọ́ ọmọ lọ́wọ́ tèmi o. Màmá rẹ ni mo bọ́ tọ́ ọmọ, mo ti lọ bá màmá gbà, mo kọ́kọ́ bí first born mi fún un. Mo kọ́kọ́ lọ ńgbà náà.
Ìtàn sọ ni pé ọmọ ọkọ rẹ kan ó ń jíṣẹ́ẹ̀tì báyìí.
Bẹ́ẹ̀ ni, tí a lọ fi lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àbúrò ìyá rẹ̀ lẹ́kọ̀ọ́, àbúrò ìyá rẹ̀ ń bẹ́ ń bàdàn.
Ìkan ṣe olóṣó.
Bẹ́ẹ̀ ni, ta ṣe fídíọ̀mù rẹ̀ tí mo dúró tì báyìí, iye ọmọ òrí ẹ̀sìn agolo kan sè. Ó dẹ̀ ń sọ fún mi pé àwọn ti jọ sọ pé àwọn ò ṣe ìnáwó ni. Èmi gan mo gbẹ́ ìtọ́jú mẹ́, ṣùgbọ́n mo ṣe fáwọn ọmọ mi, torí mi tí mo ṣe ni pé tí àwọn ọ̀rẹ́ rẹ̀ gẹ́ni kò lè dá fídíọ̀mù ṣe fọ́mọ.
Gbogbo tó ṣe jẹ́ báyìí, ọkùnrin yìí ó ti sọ̀rọ̀ bá gbogbo tó ṣe jẹ́ ẹ̀.
Mo ṣe fọlọ́ ni mo ṣe fáwọn ọmọ mi.
Kò ṣe kankan fẹ́mi o. Orí rédíò yà á tó padà wá ìdílé bíbí ọmọ ọ̀tọ̀ ló ti, ó ti dá wàhálà lẹ̀ báyìí. Ọ̀rọ̀ gan yóò fẹ́ kọjá bí ibi tí ọmọ yẹn bá ti gbé sẹ́ẹ̀tì nídìílé bàbá rẹ̀, á débẹ̀. Ètò sì tó wá ní ṣe kinní yẹn náà, gbogbo ibi tí ó ti lọ, á tó débẹ̀ náà, á tó padà wá sórí ètò tọ́lọ́ àyànjú lálẹ́ yìí o.
Ẹ èmi náà fẹ́ kọ́ sọ̀rọ̀ yẹn ni.
Ó ti sọ ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ báyìí, kò sí pé kinní kan á tó padà wá tí a bá rí yanjú lálẹ́. Bó èmi àti ọmọ mi bó ṣe wà, mo lè mọ tèmi, mò ń sọ, mi ò sọ tẹlómi. Báwo máa ṣe wà, bó lè má lọ sàkání wọn torí olórí burúkú ni. Ilé ọkọ mẹ́ta, ọkọ mẹ́ta nìyá rẹ̀ gangan fẹ́. Ìgbà yẹn nínú mi ti máa ń bàjẹ́ yìí pé bó ni àmọ́ tolúwa rẹ̀ náà ṣe fẹ́ rí ọkọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni ìyá tó bínú ló bímọ fún. Gbogbo tó sì sọ, á wà bẹ̀rẹ̀ ìrìn àjò yẹ ọmọ tèmi, gbogbo ibi tí mò ń gbé wọn dé, tí mo ti ń náwó lórí rẹ̀, ibi tọ́mọ yẹn bá ti á lọ gbé sábà mọ̀ pé àyèkú máa ń wà bíbà Èkó yẹn, á wà tó jọ lọ síbẹ̀, yóò wá lọ ibi tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀. Ètò ní ṣe olóṣó tó ṣe olóṣó délé mọ̀lẹ́bí bàbá rẹ̀, á tó dé gbogbo ibẹ̀ náà lọ́dọ̀ mọ̀lẹ́bí bàbá rẹ̀ tó ti ṣe bàbá rẹ̀ tí tó wà níbi tó lóun wà, yóò á jọ dé gbogbo ibẹ̀. Èmi àti ẹ̀rọ tèmi àti ò lè yanjú mọ́. Ẹni tó wu ọmọ yìí lọ́mọ yìí sọ, àmọ́ bàálù tó ti gbéra ni ó wu ọmọ yẹn
Ẹ ti ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ọ̀rọ̀ ti kọjá ń tọ́mọ yẹn sọ, fine, ṣùgbọ́n tó wu ọmọ ló sọ gẹ́gẹ́ bí o ti sọ.
Ẹni tó wu ọmọ yẹn ló sọ, àmọ́ ọ̀rọ̀ ti kọjá gbogbo nǹkan báwọn.
Ẹ it's alright, it's alright, madam. Ẹ bá ti sọ̀rọ̀ débẹ̀ yẹn, àwọn tẹ́ ẹ ní solóṣù àti tí ń jalè yẹn, ẹ̀gbọ́n àwọn ọmọ yín ni wọ́n fa.
Alájí ṣe ń sọ̀rọ̀ àbí má sọ̀rọ̀? Ẹgbẹ́ àbúrò ìyá rẹ̀ ló sọ fún mi nígbà mo lọ fẹjọ́ ẹ̀sùn wọn láwọn ọmọ pọkọ mi ní lọ́tọ́ bá ọbẹ̀ Ìbàdàn Ọbẹ̀ ọbẹ̀ bẹ́ẹ̀ tàn já.
Àwọn ó tẹ̀lé ọdọ́dọ́ àbúrò ìyá rẹ̀ tó sọ. Ẹ, wọ́n wà tẹ̀lé ọdọ́ bẹ̀.
Gbogbo àwọn àbúrò
Ọ̀rọ̀ yóò kọjá ibi tá a wà yìí, èmi gan mo
kọ́ kọjá abẹ́, kọ́ kọjá abẹ́, torí pé kọ́rọ̀ yóò tó dórí fóònù mi, mọ ọmọ tí mo rí mo gbé wá kọ́kọ́ alátẹ. Àbúrò ìyá rẹ̀ yẹn ń bẹ ọ̀rọ̀ àwọn ọmọ mi ò mọ́ mọ́ lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá mú wọn lọ, ọ̀ ń bẹ́ ń bàdàn. Abdulai kò fílẹ̀ fún ìyá rẹ̀, ọ̀ ṣẹ̀ṣẹ̀ fílẹ̀ ni nígbà ìyá rẹ̀ ni kò wá gbọ́ ọmọ yẹn.
Níbo làbúrò ìyá rẹ̀ yẹn ń gbé?
Ó ti wà ń bàdàn, tọrọ rí àwọn náà ti wà ń bàdàn ní ìsìnkú, ó ti tó ọdún 4 bẹ́ẹ̀.
Ẹ tó sọ.
Mo lọ fẹjọ́ lọ bá yàngàn jàǹjọ́ náà.
Ẹ tó ló sọ.
Gbogbo àwọn mọ̀lẹ́bí mi tún
Mọ wulẹ̀ rojọ́ lọ títí. Ẹ tó ló sọ, bẹ́ẹ̀ mi bá kú òbí wọ́n ti mọ̀ pé mi máa ń hàn tì ní. Màá dé ọ̀dọ̀ rẹ̀ lọ́la.
Ẹ mọ̀ dáhùn àbúrò ìyá rẹ̀.
Tó bá ṣe pé lóòótọ́ ni ẹni yẹn náà sọ.
Bẹ́ẹ̀ ni kó wá búra.
Tó ṣe pé òun ló sọ, òun gan kò gbádùn, àmọ́ bí kó má lè sọ̀rọ̀ kọ́ sábà pé bá ti ń ṣàbòsí láyé. Ó pe àbúrò mi kan tó dé látẹ̀kọ̀, ó ní èmi àti àbúrò mi ó láàtọ́jú ìyá wa. Àwa mẹ́rin, àwa mẹ́fà nìyà bí, ó ku àwa mẹ́rin. Ìkan wà lẹ́kọ̀ọ́, ìkan lọ́kọ́ Ṣakí, ó ku èmi àti àbúrò mi kan ètò gúnyàwó rẹ̀ lọ́bẹ, èmi àti ẹ̀ ló kù nìbàdàn. Ìyẹn lájọ́ ń fèsì wàhálà ìyá.
Ọ̀rọ̀ bẹ̀ lọ́wọ́ mi.
Every day by day ni mo sì fi ń náwó lórí ìyá yẹn. Tó bá ṣe pé obìnrin gidi ní obìnrin yìí, kò ní máa bá pàfọ́ọ̀mù pé kí ọmọ mi tá a jọ wáì nígbà tí ó ní èló lowó kù lọ, ọmọ yẹn ní kí ìjà máa rinṣẹ́ lọ.
Ó sì ń bì
Mo ní àyíbí tá à ń lọ kì í ṣe bí tá a lè rinṣẹ́ lọ. Ó ní kí ìjà máa lọ. Ẹ rí i pé mo ní kí wọ́n gbé máìkì fọmọ yẹn kó sọ̀rọ̀. Ọpọlọ tí ń bẹ lórí mi ní bẹ lórí ọmọ yìí.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Mò ń ṣe é jẹ́ ti bàbá Ìjẹ̀bú mò ń ṣe.
Iṣẹ́ ni àbẹ́yìn náà máa ń ta?
Mò ń ṣe ni, mò ń ta fáwọn èèyàn ni, mò ń ta fáwọn èèyàn ni.
Ẹ kì í ta? Ṣé ẹ ti gbọ́ wọn láwọn ò kì í ta?
Aláàjì, ṣé mo lè sọ̀rọ̀ sí?
Ẹ lè sọ.
Aláàjì òjò ní tí táyé gbà mọ́ fẹ́ nǹkan dùn mí nínú ọ̀rọ̀ rẹ̀. Wàláhì inú ìsẹ̀mọ̀ba agbèrú ọkọ̀ kan dún ọkọ̀ ní í ṣe olódùn yìí.
Pàtó jẹmọ́ lẹ́sẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ kí n sọ fún mo ní tẹ̀ ogun tí ń jẹ́ èmi ọba àbọ̀ ogun. Ogun rẹ̀ wá sí afẹ́mọ́ ẹran tèmi. Nílé wọn tó ní mò ń já yìí, mo dúpẹ́ alhamdulilayi. Tọ́lọ̀ bá sọ ń fọ ibi tí mo gbé nílé ìyá Bọ́sẹ̀, mo bí ọmọ kan fún mọ́ torí ọmọ mi nìyá mi kó kàn, àkọ́bí ẹ̀ nìyá mi kó kàn tí mo bí fún ìyá tèmi kó kàn. Súnà kódà nígbà tó ń ṣe lẹ́mìí gan, mo ní kò ṣe rú ẹ̀rì láyé, kò ṣe túnà ọmọ kó láyẹyẹ tó bá ń rí nílé ayé. Àwọn afẹ̀yàn pààtì ìmọ̀ bá gé aṣọ bọ̀dẹ́ tó kú tó fọ́gbọ̀n ìyá ẹ̀ ìmọ̀ ọmọ ní oníwọ̀ngbà náà, ìmọ̀ bá mú bíléèdì, ìmọ̀ bá fi gé lé aṣọ òwú Tó bá dàbí irọ́, ó tún máa fi mo lẹ́lẹ́rìí o, mo lẹ́lẹ́rìí.
tó sọ yìí. wà ní wọ́n ti mọ̀ pé Ẹ bá wa sọ nọ́mbà síta káwọn èèyàn pè wọlé.
Lúkú lọkọ ń sẹ́ lóde ègè.
Ìṣẹ́jú ráńpẹ́, ẹ bá wa sọ nọ́mbà síta káwọn èèyàn pè wọlé.
Lúkú lọkọ ń sẹ́ bàbá Ìjẹ̀bú.
Àwọn tí wọ́n mọ̀ pè wọlé.
ó dá Àṣà kẹtẹ́ mi ti ń tajà táyé ti mọ̀ mí mọ́. Ìgbà mi kún bẹ́ẹ̀ ni ó sọ mí dẹni ilẹ̀ ìtún wá fi yùn ṣe.
Ẹ jẹ́ kí wá sọ̀rọ̀ lé tó sọ̀rọ̀ lé.
Ọgbọ̀n yẹn lọ mọ́ mi bẹ́ẹ̀.
Ó yá, ní sùúrù.
Nígbà ọmọ mi tí ọlọ́mọ mi àkọ́bí ó lé sí mi, ó mu ní láti mi gbọ́dọ̀ kò fẹ́ filẹ̀. Mo wá lọ́mọ mi lọ gbé owó lásàǹkẹ́, ó wá lé ọmọ sí mi ní àsàǹkẹ́ ń lọ́jọ́ ọmọ mi, ó tún wá lọ́dọ̀ mi padà. Èyí tí mo bí fún àbúrò àìgbọ́n ọmọ mi wà lóde ń bí fún, torí mo ti ní kọ́ ọmọ ọlọ́gbà náà kéégẹ́nu ilé bàbá tẹ́kẹ̀wé ni wọ́n sọ nínú àwọn tí gbogbo ayé bá ń gbá àwẹ̀ kò mọ ewu ọbẹ̀ ni ó gbé tẹ́kẹ̀wé wà lé ni òun ló dúró yìí.
Gbogbo tó ń sọ ó kàn sọ.
Tí n bá parọ́, ìwọ ló dúró yìí, ilé ọ̀gùn lọ́mọ mọ́dọ̀ ọmọ bàbá tẹ́kẹ̀wé làwọn ń pè ọ́.
Èmi àti Ọ̀rọ̀ sáré, ọ̀rọ̀ tó ń sọ pé ọjà kan ọjà kan Tí ń sọ pé ọjà kan ro ọjà kan Nígbà kan ó lọ yan ọkọ nínú ayé ọkùnrin yẹn bàbá àbèjì.
Ó ní ẹ̀wọ̀, bàbá jẹ́ wọn lẹ́sẹ̀. Ibi tó kọ́ lọ. Bẹ́ẹ̀ni, mo yan ọkọ. Ó fẹ́ fẹ́ mi ní fánánà.
Ẹ jẹ́ kó jẹ́ kí n sọ̀rọ̀.
Jẹ́ n sọ̀rọ̀ ẹnu mi náà.
Bẹ́ẹ̀ni, ó sọ ó lọ yan bàbá àbèjì kan, ó lọ fẹ́ nínú ayé Bàbá àbèjì yẹn ṣe security ọdẹ, ìyẹn ló jẹ́ gbogbo rẹ̀ nu.
Èmi bá kọ́ sọ̀rọ̀. Mo fẹ́ ni. Ah, irọ́ ni. Bàbá àgẹ̀sọ̀ tẹ́tẹ́rì tí ọlọ́mọdé mi ọfọlọ́dẹ.
Ìgbà yẹn
Kọ́ńpìnì ti ṣiṣẹ́, kò sẹ́ńtẹ́ mi fẹ́.
olójẹ́rù.
Nígbà mo kú ọ̀dọ̀dọ̀ rẹ̀ ni o tí mo bí fọ́ọ̀dọ̀ mi fún títí ìyá jẹ mi tí mo ń ná mi. Ó wá rò pé kí tí n bá kú òmẹ́ nǹkan. Èyí gan rò pé mo lọ́kọ mi ìlànà ìjẹ́ tó wá, ó ti lọ́kọ ni, ó ti lọ́kọ ni. Mo ní kíni àbúrò pé tó ṣe mí lálàkọ̀kọ́ ní òtútù mi bì alẹ́ mi ò àwọn ọmọ mi mo fẹ́ fẹ́ẹ̀sì ò sì lè gbọ́ ọmọ mi lọ́wọ́ rẹ̀.
Ó ní ọmọ kankan gbà, àwọn ọmọ yẹn wọ́n ti wọ́.
Ó ti plan plan, ó ti kọ́ mẹ́.
Àwọn àti kìíní
Ọmọ tó ṣe pé èmi mò ń sanwó skul wọn nítorí wọ́n ṣiṣẹ́, nítorí wọ́n ṣiṣẹ́.
wà ní sákàní bàbá wọn.
Ìwọ tó ní iṣẹ́ lọ́tẹ́ mi kọ́ gbogbo ọmọ mi èmi mo fi wọ́n skul. Ìwọ bẹ́ẹ̀ ni bàbá Ìjẹ̀bú.
Kò níṣẹ́ lọ́wọ́. Kí tó fi ọ kí tó fi ọ tó ti ra ilẹ̀ àkọ́kọ́ kó tó pé wọ́n gbà mí kó jẹ́ jẹ́ Kó tó fi ọ
Báwo kọ́ ní kò ní lọ ṣe mọ̀lẹ́tẹ́ irọ́ lọ pa. Irọ́ lọ pa. Irọ́ lọ pa tó gba bàbá Ìjẹ̀bú.
Pé wọ́n gbà mí.
Ọ́fíìsà ọ̀gá rẹ̀ tó gbé bàbá Ìjẹ̀bú fún un lẹ́gbọ̀n ó jẹ́ 120 mi tí mo ní ọ̀rọ̀ kó wọ́n fọ́fíìsà ní 40,000 tó ń jẹ́ lórí 40,000 tí mo ní wọ́n jẹ́ lórí orí mọ́jà kò mú mi débi ilẹ̀ ń èmi mo yẹ 40,000 mo gbé sálásílẹ̀ okùn wọn mọ́ ń lọ ni ó jẹ́ 120.
Aláàjì,
Mo lọ́ọ̀nì náwó yìí lọ fọ́gà rẹ̀ kó wọ́n fi rẹ̀.
Gbọ́ táwọn fẹ́ sọ.
Madam.
Sàá ọ̀rọ̀ ti dójú ẹ̀ka sùn ni.
It's all right. Ṣé lẹ́yìn tí wọ́n bímọ kan fún yín, ọ̀nkú, ni wọ́n lọ fẹ́ lòmíì?
Èmi.
Lẹ́bí àtọ̀kọ́ bíbá àkọ́kọ́ yẹn fún mi, ó wá lọ fẹ́ ẹni yẹn, ó kó ọjà yẹn lọ, kò sí kankan. Àwọn ọmọ tèmi wọn èdè ẹ̀sùn ta, àmọ́ mo ti bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, mo ní ẹ máa lọ. Èyí ẹ̀gbọ́n yẹn Àríkẹ́ ló ń jẹ́, ọmọ yẹn wá máa ń síìkì, ọmọ yẹn wá.
Gbọ́ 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 gbọ́, Bẹ̀rìlì.
Sá.
Lẹ́yìn ìgbà tó bí ọmọ kan fún ẹ, ó lọ fẹ́ máà tó sọ yẹn.
Ó lọ fẹ́.
Ó tún wá padà wá, ó tún wá fẹ́ padà.
Bóògùn ló tiẹ̀ ń lò fún mi níbí kan ni kò yé mi. Ilé tó ní mo wá lu òun mọ́, èmi ò lọ lù mọ́lé. Gbogbo jọ́gbẹ́ǹtì tí mo ná ní gbogbo hospital, mo ní kó bá ń kó ìyẹn ni kò kó lẹ́tọ́ mi fi lọ pariwo níbẹ̀. Èmi ò lọ nà ní inú ilé kankan.
Lẹ́yìn ìgbà tó tọ́dọ̀ ọmọ yẹn dé ló tún wá bímọ kejì fún ẹ, àbí?
Ẹ ló bí kékeré kejì tó ń sunkún yìí.
Alájí ṣe wọlé sọ̀rọ̀ lé lórí.
Nǹkan ṣe yín, kí ló fẹ́ sọ? Nǹkan ṣe yín méjèèjì ni. So ẹ ti kọra yín, ẹ tún padà fẹ́ra yín padà. Ẹ̀ẹ́dẹ̀ látúnṣe kankan ṣe kí ló fẹ́ra yín padà sí? Obìnrin ọmọ kan làájọ kú gbẹ, ṣé bó ti lọ bòmí tó yẹ pé máa yóò dá, kí ló padà wá ṣe? Kí ló dé tẹ á? Nǹkan mọ̀ ṣe yín fa alẹ́ tó pọ̀ lálẹ́ yìí. Máa yìí ṣé ọ̀rọ̀ ẹ̀kan yẹn ká kúrò lórí ẹ̀ ní àbò sì fẹ́ padà sórí ẹ̀?
Èwo ni, Aláàjì?
Tí àwọn ọmọ tó sọ ọ́ dàbí pé ó ti ń sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Táwọn ọmọ pé àwọn ọmọ kan so lóṣù
Ká padà síbẹ̀, ó ti dá wàhálà lẹ̀, ó fẹ́ ó ti àwọn ọmọ tèlí kéékèèké gan, ó ti dá wàhálà sí wọn lọ́rùn. Á padà síbẹ̀ náà ni, gbogbo ibi tọ́rọ̀ rẹ̀ bá lè já sí náà ni yóò já sí fún un. Ó ti dá wàhálà lẹ̀ láàrin ọmọ bàbá.
Ibẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́.
Á tẹ̀lé dé ọ̀dọ̀ obìnrin tó sọ ọ́n.
Èmi sọ bẹ́ẹ̀ o. Torí pé kí ni mo sọ bẹ́ẹ̀ ṣe.
Ọ̀ya, ó ti tó, ó ti tó. Ọmọ yín àkọ́bí, ọmọ àkọ́bí tẹ́ bí fún yín, ọmọ ọdún mélòó ni sà?
Ìyẹn ti wọ 14 years báyìí.
Tí ẹni ìbí fún yín, tí obìnrin ìbí fún yín?
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ah, ìkejì lọmọ ọdún 9 yìí.
Ẹ, òun ó pé ọdún 9 nínú oṣù kejì tá a fẹ́ kó sí.
Ok, ẹ̀yin méjèèjì lẹ́ tọ́jú àwọn ọmọ yín, ẹ̀yin méjèèjì lẹ́ wo àwọn ọmọ yín. Lágbára Ọlọ́run, ẹlòmíì ò ní bá yín wò wọ́n. Ẹ̀yin ẹ̀ lè gbà ń lè gbà kọ́ mọ́ wà lọ́dọ̀ ọkùnrin, ń sì lè gbà kọ́ mọ́ wà lọ́dọ̀ obìnrin. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ra yín mọ́ náà, inú Ìbàdàn lẹ́jọ́ wà, ẹ jọ mójútó àwọn ọmọ yìí ni. Ó ní bá a ṣe ṣe. Ṣé ẹ ti gbọ́? Ẹ dìde pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń fà yìí, máa yìí ò lè gbà kọ́ mọ́ wà lọ́dọ̀ rẹ o, ìyá yìí. Bẹ́ẹ̀ ṣe ń fà yìí, woman yìí ò lè gbà kọ́ mọ́ wà lọ́dọ̀ tiẹ̀ náà. Ọlọ́run ní dààmú ẹ̀yin méjèèjì. Ẹ tiẹ̀ kọ́kọ́ farabalẹ̀ náà, ẹ jẹ́ àwo bá a ṣe ṣe àwọn ọmọ yìí. Ọlọ́run ti ṣayé tí yín bó ṣe fẹ́ ṣe. Ọ ti dáa o, Ọlọ́run ló jẹ́ ọ dáa. Ẹ tún fẹ́ kọ́ dáa sí ẹbẹ̀ lọ́run kọ́ dáa sí, Ọlọ́run sì jẹ́ ọ dáa sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ayé àwọn ọmọ yìí àti ìmọ̀ ibi táwọn ń lọ́nu ayé tí wọ́n ṣe pàtàkì púpọ̀ ju tẹ̀yin méjèèjì lọ, tí wọ́n ṣe pàtàkì púpọ̀ ju tẹ̀yin méjèèjì lọ. Mọ́gàjí.
Yes, sir.
Ṣé ìdí tá a fi gbọ́dọ̀ padà sórí ọ̀rọ̀ tí obìnrin sọ ni pé tó bá jẹ́ pé àwọn ọmọ tó máa yìí ti tọ́jú lóòótọ́, tí kan bá ń jalè, tí kan ń solóṣó, obìnrin yóò ní fẹ́ káwọn ọmọ tó náà máa solóṣó tàbí wọ́n máa jalè. Yóò sì jẹ́ ẹ̀kọ́ wípé èyí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, kódà wọ́n máa ń wò nílé ẹjọ́, kò ní í fẹ́ fún aláǹfààní kọ́mọ ó fìdí sọ́dọ̀ ọkùnrin. We have to investigate that. Ṣé lóòótọ́ làwọn ọmọ tó gbọ́dọ̀ ọkùnrin yìí kan jalè, kan solóṣó? Àwọn ọmọ rẹ̀ tó ti dá tọ́, bó ló ṣe ṣe wọ́n? Tọ́bìn ọkùnrin yìí níyàwó, ó níyàwó lọ́dọ̀ tí ó bá tọ́jú ọmọ, àbí yóò gbọmọ lọ́wọ́ obìnrin, yóò lọ fún ìyá rẹ̀ àbí ọ̀fẹ́ gbọ́n rẹ̀ níbì kan? Èèwọ̀ ni ìyẹn náà, ṣeé ṣe. Àwọn méjèèjì ni wọ́n bímọ. Any other person is third party, and nínú òfin, third party kò láǹfààní lórí ẹni tó lọ́mọ gangan. So ẹ bá mi investigate ọ̀rọ̀ yẹn. Ó dàbí pé máa yìí ní interest lórí ọ̀rọ̀ tóbìnrin yìí sọ. Mo dẹ̀ ní kóbìnrin yìí ó kó jẹ́, ó lóun ò kó jẹ́, pé òun mí ni ẹ̀. So for that, mo faramọ́ tí màá yìí sọ pé case yìí ò lè parí lálẹ́ yìí. Wọ́n fẹ́ ká ti ẹsẹ̀ bọ́.
Case continue.
Àwọn ọmọ méjèèjì yẹn, bo wọ́n wà? Kí ni wọ́n ṣe?
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.